Àìsí mi rí sí mi, àìsí mi sí rí mi sà.
Ah, ẹ̀yin tèmi, bẹ́bẹ́ ń bẹ o, mẹ́wàá ti ṣẹlẹ̀. Ah, ẹ̀yin èèyàn, ó tún ti ṣẹlẹ̀ o. Nínú fídíò tí ẹ̀ ń wò lónìí yìí, ẹ̀yin èèyàn mi, arábìnrin tó wà nínú fídíò yìí ni à ń pè ní Màmá Ọba Ńlá. Ah, ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo rí pé arábìnrin yìí, godmother ló jẹ́ sí Lizzy Anjorin nígbà kan rí, èyí tí wàhálà ti wá dé sẹ́rin wọn. Ah, ẹ̀yin èèyàn, arábìnrin yìí ti jáde láti wá fi Lizzy Anjorin pẹ̀lú Yínká TNT ṣe yẹ̀yẹ́ lórí ìjà tó bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ah, ẹ̀yin èèyàn, ẹ farabalẹ̀ kí ẹ wo fídíò yìí dé parí nítorí ó panilẹ́rìn gidi gan ni.
Bó bá mọ bínú mi ṣe ń dùn lẹ́nu o. Tó bá mọ bínú mi ṣe ń dùn lẹ́nu yìí gangan o. To your tent, O Israel o. Dey your dey, make I dey my dey. Má dárúkọ mi mọ́ lórí ìkànnì yìí. I dey my dey, you dey your dey. Kí kálukú máa lọ́rùn ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn people yẹn tún ti kọ́ mi léyìnbó kan sí o. Anytime anybody bá gbé kinní kankan wá fún mi bí. To your tent, O Israel o. Ohun tó wà nígboro gangan nìyẹn. Ohun tó wà nígboro gangan nìyẹn. Tẹ́ ẹ bá gbà, tẹ́ ẹ bá gbà, ìyẹn kù sí yín lọ́wọ́. Yúngbà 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 yúngbà. Inú mi dùn torí mo rọ́jọ́ òní. Ẹni tí ò kọrin kò ní gba owó weekend. Pọ́jọ́ òní ṣojú mi. Congratulations, ọ̀rẹ́. Ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Congratulations, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀. Ọ̀rẹ́ jẹ́ kábọ̀ wá. Sister jẹ́ kábọ̀ wá o. Congratulations, ọ̀rẹ́. Orí ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, àní sọ. Ẹ máa wí pé bẹ́ẹ̀ náà ló kúkú rí. Díkẹ́ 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 pípa pípa pípa.
Hey, ẹ̀yin tèmi, ǹjẹ́ ti rí nǹkan tí ó ṣẹlẹ̀ nínú fídíò yìí? Ẹ ti rí àwọn oríṣiríṣi yẹ̀yẹ́ èyí tí Màmá Ọba Ńlá fi Lizzy Anjorin pẹ̀lú Yínká TNT ṣe. Ah, ẹ̀yin èèyàn, ǹjẹ́ rò wípé Lizzy Anjorin máa fèsì fún ìyá yìí àbí kò ní sọ̀rọ̀? Ǹjẹ́ rò wípé Yínká TNT náà máa sọ̀rọ̀ àbí kò ní sọ̀rọ̀? Ah, ẹ̀yin èèyàn wa, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀, wàhálà yóò wá pọ̀ ju, ẹ̀yin èèyàn wa.
Ẹ máa wí pé bẹ́ẹ̀ náà ló kúkú rí.